Ifá ló sọ lódùfẹ̀. Asun sun òṣó. Abì bíkòbí. Abì gidigidi. Abì onífá fún òrìṣà ńlá. Ọdún tún ra ayé àkọ́kọ́ ẹ̀bọ ní kọ́ṣe ọ̀ṣẹ̀ lọ ayé wọn lọ́wọ́. Ọ̀gágá ayé wọn lọ́wọ́. Ǹjẹ́ asún òṣó, àbí òbí, àbí gidigidi, àbí ìbọn ọ̀tá kò ní ká gbogbo ọ̀tá. Gbogbo ẹni bá lọ́wọ́ wà ní òkú ìbọn ọ̀tá ò ní ká. Ẹ tí wàá bí wọn ní kẹ má dèbí kan ní ìta ló jẹ irọ́ ni bàbá náà wọ́n mọ̀ ìta ló mọ̀. Ọdún ìgbà wọ́n kó pẹ̀lú ọ̀dà bíi ọ̀kan sá nínú ìfá ní ìfẹ́ ọ̀kan sá awo ọkọ lórí fáfún ọkọ ọ̀kan kì awo ilẹ̀ lórí fáfún ilẹ̀ ọ̀kan yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ àwọn olórí fún aṣọ a kì í gbọ́ kúká ọkọ a kì í gbọ́ kú aṣọ ìwọ̀ ọ̀sà aṣọ máa ń sá yóò kóra ni kò ní kú a kì í gbọ́ kú ilẹ̀ àṣẹ gbogbo adéyẹ bàbá tó yẹ ní òkúṣì ọ̀jájá ó kò ó tẹ̀ ó dàgbà lọ́wọ́ bá o ó gbogbo lójú àṣọ. Aláàfin Olúwaṣọ gbogbogbò sọmọ mọ́wọ́ ọmọ kékeré lókè òkèlè yóò kóra. Nípa lórí ẹ̀ nípa ẹ̀ta lórí ìran tó bá di tó bá lálàá ìṣèlú àlá tó mọ aláwọ̀ máa ń bàbá rẹ̀ iṣẹ́ wo wá sí òṣìṣẹ́ ló fẹ́ wá sí ìmọ̀ bẹ́ẹ̀ a sì.